Mo dẹ̀ béèrè lọ́wọ́ pé ṣé ó dá yín lójú wípé àwọn ẹni yìí, àwọn Fúlàní ni wọ́n attack wọ́n? Ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ìdí táwọn ò tí fi kàn sí mi láti àná yẹn ni wípé àwọn fẹ́ ṣe ìwádìí kó má dàbí wípé bóyá àwọn ara wọn ni ó lọ kọlura wọn. Ṣùgbọ́n unfortunately, àwọn méjì làwọn people yẹn lérò wípé wọ́n kú, ṣùgbọ́n ẹnìkan ló kú, ẹnìkan sì wà ní hospital kan ní ìlú Ọ̀yọ́ tí mi ò ní dárúkọ ẹ̀, just because of the safety of that person. Ẹni yẹn ló fún wa ní gbogbo information. Ẹni yẹn ló jẹ́ káwọn ènìyàn mọ bó ṣe ń lọ, bó ṣe ṣẹlẹ̀ gangan. Gbogbo ẹ̀ pátá lẹ máa gbọ́ láti ẹnu àwọn tí wọ́n wà ní àgbègbè yẹn tí wọ́n pè mí lẹ́nìí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Ẹ gbà wá o, ìyà ọgbà gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá. Ẹ gbà wá ní igbe tí wọ́n ń ké ní ìlú tí àwọn agbẹnipa, àwọn Fúlàní, àwọn darandaran tí wọ́n pera wọn ní darandaran tí wọ́n fi ṣọṣẹ́ ní àná ní Ọ̀yọ́ West, ní ìlú Ìsòkú. Ó tún ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Tí a bá ń sọ, ẹ máa sọ wípé irọ́ là ń pa. Ẹ bá mi share fídíò yìí. Nǹkan méjì ló fẹ́ ká gbé ọ̀rọ̀ yìí sórí ẹ̀rọ alátagbà, because àwọn tí wọ́n pàkíyèsí mi, tí wọ́n pè mí, wọ́n sọ wípé àwọn ò fẹ́ jẹ́ kí ìyà jẹ àwọn ẹni yìí gbé, torí àwọn agbófinró tí wọ́n bẹ ní Ọ̀yọ́ West, wọ́n fẹ́ paná ọ̀rọ̀ yìí mọ́lẹ̀. Àwọn agbófinró tí wọ́n bẹ ní ìlú Ìsòkú ní ọ̀nà Ìsẹ́yìn, tá a bá ń lọ sí ìlú Ìsẹ́yìn, wọ́n fẹ́ paná ọ̀rọ̀ yìí mọ́lẹ̀. Wọ́n wá ní ká gbé sí ẹ̀rọ ayélujára kí gbogbo wọn lè mọ̀ wípé ó ti di ọwọ́ wa. Ẹ bá mi share fídíò yìí. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tí ẹ bá ń wọlé, tí ẹ bá ń wò mí, ẹ bá mi share fídíò tí a bá ń sọ wípé these people are still operating ní ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ wa máa sọ wípé kò sí Fúlàní mọ́ ní ilẹ̀ Yorùbá, irọ́ là ń pa, a fẹ́ gbowó lọ́wọ́ àwọn tó wà nílùú èbó ni. Ẹ mọ̀ mí lórí ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá tèmi. If I want to operate, I work with evidence. Mi ò ní jáde kí n má ṣe ìwádìí. Even ó yẹ ká wà ní kínní ìṣèlú, yẹ ká wà ní ibẹ̀ yẹn lénìí, ṣùgbọ́n nítorí àwọn ìdí kan sí ìkejì, wọ́n ní ká ní sùúrù. Ṣùgbọ́n àwọn tó yẹ kó wà ń bẹ̀ ti wà ń bẹ̀. Wọ́n dẹ̀ fún wa ní information ní ìlú Ọ̀yọ́. Tá a bá ti rí vital information, àní jáde. Picture ẹni tẹ́ ń wò lójú àwòrán yín, ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ ọmọ Yorùbá nítòótọ́, ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó go viral. Picture ẹni tẹ́ ń wò lójú àwòrán yín, ṣe mọ̀ wípé ẹ̀rọ alágbèéká làwa ṣe ń lò àti advance, torí wípé ìwọ̀nba ta ní náà là ń ṣe kí ni, là ń manage lórí struggle yìí. Picture yẹn ni mo fi sí òkè yẹn. Picture ẹni tí wọ́n pa ni mo fi sí òkè yẹn. Tí a bá ń sọ, ẹ máa sọ wípé irọ́ là ń pa, wọn attack mọ́ ní ilẹ̀ Yorùbá. Kó tó di wípé mo jáde, mo ṣe ìwádìí mi dáadáa, mo dẹ̀ béèrè àwọn ènìyàn, mo dẹ̀ béèrè lọ́wọ́ pé ṣé ó dá yín lójú wípé àwọn ẹni yìí, àwọn Fúlàní ni wọ́n attack wọ́n? Ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ìdí táwọn ò tí fi kàn sí mi láti àná yẹn ni wípé àwọn fẹ́ ṣe ìwádìí kó má dàbí wípé bóyá àwọn ara wọn ni ó lọ kọlura wọn. Ṣùgbọ́n unfortunately, àwọn méjì làwọn people yẹn lérò wípé wọ́n kú, ṣùgbọ́n ẹnìkan ló kú, ẹnìkan sì wà ní hospital kan ní ìlú Ọ̀yọ́ tí mi ò ní dárúkọ ẹ̀, just because of the safety of that person. Ẹni yẹn ló fún wa ní gbogbo information.
Ẹni yẹn ló jẹ́ káwọn ènìyàn mọ bó ṣe lọ, bó ṣe ṣẹlẹ̀ gangan. Gbogbo ẹ̀ pátá lẹ máa gbọ́ láti ẹnu àwọn tí wọ́n wà ní àgbègbè yẹn tí wọ́n pè mí lẹ́nìí. Ó yẹ ká wà ń bẹ̀ báyìí, ṣùgbọ́n nítorí ìdí kan sí ìkejì, wọ́n ní káwa ṣiṣẹ́ tiwa as a media. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ó go viral. Ẹ jẹ́ kó kan àwọn iléeṣẹ́ ọlọ́pàá lára wípé case tó wà lọ́wọ́ yín yẹn o, a fẹ́ jẹ́ kí ìdájọ́ òdodo kó tibẹ̀ jáde. We don't want this case to be swept under the carpet because a lot of things ló ń ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ State tá à ń pariwo, tẹ́yìn kan sọ wípé kò rí bẹ́ẹ̀. Tí Ṣẹ̀pẹ̀tẹ̀rí ló ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ kan sí kejì, Ṣẹ̀pẹ̀tẹ̀rí àbí Ṣẹ̀pẹ̀tẹ̀rí nílùú Ṣakí, Ìwéré Ilé kò tí pẹ́. Àwọn ènìyàn tí wọ́n ń lọ sí ìrìn àjò, wọ́n ń padà sí ìlú Togo, wọ́n ń padà síbo? Sí ìlú Togo. Ọ̀nà sẹ́yìn ní incident yẹn ti ṣẹlẹ̀ ní àná, ẹnì kó dẹ̀ ti gbẹ́mìí mì. Ẹ jẹ́ ń play àwọn voice note yẹn fún wa. Ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ ń play àwọn voice note yẹn fún wa. Ẹ jẹ́ ń play ẹ̀ fún wa ká lè gbọ́ bó ṣe ṣẹlẹ̀ gangan. Ẹ bá mi share fídíò yìí. Ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó go viral. Ẹ jẹ́ á gbọ́ láti ẹnu bàbá tí mo kọ́kọ́ pè. Ẹ sọ̀rọ̀ sà.
Screen lock.
Mọ́ bọ̀. Ẹ bá mi share fídíò yìí, ẹ share.
Deselected. 20 million to play button.
Mọ́ bọ̀.
Àwọn méjèèjì eventually ìkan padà.
Ok, no.
Deselect play button.
Ẹ jẹ́ á kọ́ gbẹ́lẹ̀, ẹ jẹ́ á gbẹ́lẹ̀. Ẹ share fídíò yìí, ó yá.
Ẹ káàsán.
Yes sir, orúkọ mi ni Taiwo sir, Ìmọ́lẹ̀ Yorùbá.
Yes o.
Yes sir, Mr.
Mr. Lẹ́kan.
Bẹ́ẹ̀ ni sir, àwọn ló fún mi nọ́mbà yẹn sir.
Lóòótọ́ ni.
Yes sir, wọ́n ṣàlàyé àwọn kankan fún mi ní sir.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sir, kí ni àwọn tó fẹ́ ká ṣe lórí ẹ̀ sir?
Báwa náà ṣe gbọ́.
1545. 1545.
Ẹ jẹ́ n play second one.
Deselect play button.
Ẹ bá share fídíò yìí, ẹ jọ̀ọ́, ó yá.
Ẹni
Isaac Nako Omo Aduda, 72 message. Music Box 100.
Ìdánilójú ikú ẹni yẹn. Torí ẹni yẹn, wọ́n ti múra àti lọ ìlú wọn. So ìgbà tó múra àti lọ ìlú wọn ní ìgbé, ó ti ra machine. So akáàkàn gbọ́ pé ó kú. Kó má jẹ́ pé àwọn tó gbọ́ ẹgbẹ́ wọn náà ni wọ́n para wọn.
Para wọn.
Wọ́n jọ ń gbé àdúgbò ni o. Bàbá tí mo bá sọ̀rọ̀ tí mo pè yìí, bàbá tí wọ́n jọ ń gbé àdúgbò pẹ̀lú ẹni tí wọ́n pa ẹ, àwọn ni mo pè yìí. Ẹ jẹ́ á máa gbọ́rọ̀ wọn lọ. Ẹ tẹ̀síwájú sà, bàbá mi.
Para wọn.
Ọmọ pé èèyàn gbọ́dọ̀ sáré pẹ̀lú Ẹ̀hẹ́n, téèyàn fi ní padà wọ́n á máa ṣe sọ́rí.
Bẹ́ẹ̀ ni sir.
Tó ìgbà tá a wá padà gbọ́ lálẹ́ àná yìí pé àwọn Fúlàní ni wọ́n lọ pàdé àwọn méjèèjì. Kódà èrò wọn nípa méjèèjì ló ti kú, ọ̀kan sáà tó yé padà. Èyí tó wá yè padà yẹn ló wá jẹ́ kẹ́bọ̀dì mọ̀ yìí pé àwọn Fúlàní ni wọ́n wá àkáàkiri àwọn lójú ọ̀nà pẹ̀lú màá wọ́n dẹ̀ gbé màá lọ. Ohun tó yani lẹ́nu ni wípé àwọn olówó láwọn ọlọ́pàá sọ wípé àwọn dá wọn dúró lójú ọ̀nà tó gbé machine yẹn táwọn pa àwọn tí yẹn tán. Nígbà wọn dá lójú ọ̀nà dá wọn dúró pé wọ́n sọmọ sẹ́yìn lẹ̀ wọ́n
Social Isatu Egbe Apako, 1046 message. Music Box 100.
Ẹ má bínú o.
Ṣùgbọ́n wọ́n rí machine gbà. So tí ẹ̀rẹ́ nu.
Mo fẹ́ kẹ́ máa dé point yẹn. Ohun tí wọ́n ń gbìyànjú láti sọ láàrin yẹn ni wípé nígbà tí wọ́n pa àwọn ẹni yẹn tán, tí àwọn people yẹn ń sá lọ, ìyẹn àwọn Fúlàní tí wọ́n pa àwọn ẹni yẹn, wọ́n rò bí àwọn méjì ló ti kú. Unfortunately, ẹnìkan ló kú láàrin wọn. Ẹni yẹn ló jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn Fúlàní ló wá attack àwọn. Níbi tí wọ́n ti wá ń gbé ọ̀kadà yẹn sá lọ làwọn ọlọ́pàá àwọn fẹ́ lọ report lọ́lá. Àwọn ọlọ́pàá wá sọ wípé àwọn ti rí machine gbà, ṣùgbọ́n àwọn bòròró yẹn wọ́n ti sá lọ. How that is possible? Ẹ máa kọ sínú comment section. Ọmọ Yorùbá, ẹ share fídíò yìí, ẹ share, ẹ jẹ́ ó go viral.
Àti pé sẹ́ríkì àwọn Fúlàní yẹn, wọ́n tà sí ń sáré káàkiri láti jẹ́ kọ́rọ̀ yẹn wà close down.
Ṣe ti gbọ́ ìdí tí a fi jáde gangan rèé? Sẹ́ríkì àwọn ẹni yìí, sẹ́ríkì wọn ní ìlú yẹn, ó ti ń sáré ká láti jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó wà swept under the carpet. Wọn ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó jáde sí ìta gbangba nígbà tí wọ́n hùwà ìkà. Ọmọ Yorùbá, a ti ń sùn. Ọmọ Yorùbá, a ti ń sùn.
Àwọn kinní yìí, wọ́n ń fi ọ̀bọ lọ̀ wá. Ẹ já máa gbọ́ kinní yìí tẹ̀síwájú lọ. Ẹ sọ sókè, bàbá mi.
Ẹ̀dẹ̀ fẹ́ ká pariwo ẹ̀ sí gbogbo àgbáńlá ayé, àbí sà?
Ẹ̀yìn iṣẹ́ wa jọ ni àwọn kọ́lá pé ẹ pariwo sẹ́mọ̀ pé tá a bá rí, a gbọ́dọ̀ gbé fún yín.
Bẹ́ẹ̀ ni sà.
Torí láì jẹ́ pé ọ̀rọ̀ yẹn bá go viral, agbára ti fẹ́ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn láti
Ṣe ti ń gbọ́?
Ok sà. Ẹ side ibo lẹ wà, sà?
Ok. Ṣe ti ń gbọ́? Ẹ mọ kọ́ ti bẹ̀rẹ̀ because I'm a professional media. Mi ò lè disclose location ibi tí ẹnìyẹn wà. Yes, but èmi ò bẹ̀rù o, mi ò bẹ̀rù. Ẹ wojú mi dáadáa, Táíwò Thomas mo jẹ́, Ìmọ́lẹ̀ Yorùbá. Mi ò í bẹ̀rù ọmọ wa kíkan kì í ṣojo. Fídíò tí mo ṣe yìí, mi ò fẹ́ mọ repercussion tó fẹ́ tì díẹ̀ jáde, but I stand. Ọ̀rọ̀ yìí must not be swept under the carpet. The justice must reveal. It is getting too much in Yorùbá land. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ já gbọ́ second audio.
Deselect. Play button.
Ẹ já gbọ́.
Tó nílùú Ìsọ̀kú.
Ok sà.
Ṣé ti gbọ́?
Ẹni tó sì wà láyé yẹn sà?
Yeah.
Ẹni wà tó sí ọ̀dọ̀ yín àbí báwo ni sà?
Kò sí lọ́dọ̀ wa, ó wà ní Ọ̀pábọ̀dé hospital ní Ọ̀yọ́.
Ọ̀pábọ̀dé hospital lọ́yọ̀. Ok sà.
Bẹ́ẹ̀ ni.
Ok sà.
Tó yẹ pé method bá bẹ tẹ́ ẹ fi lè wọbẹ̀ láti interview pé à gbọ́ báyìí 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 o. Tó nínú wábì nìsín, a gbọ́dọ̀ síwájú mú yín lẹ́yìn tẹ́mọ̀ mọ̀jàmọ̀sálà àmọ́ ìyá akin.
Bẹ́ẹ̀ ni.
Tó Mr. Alẹ́kẹ̀ẹ́ sọ fún mi pé ta la lè yẹn à tẹ́ ẹ bá tọ́ ẹ pé orí ọ̀fẹ́ bá ń bẹ láti wọbẹ̀. So by system ah, wọ́n ní Fúlàní sẹnìkan léṣe kankan, so sẹ́mọ̀ tẹ́ ẹ bá ṣe lè gẹ̀ẹ́tì.
Ẹ bá yẹn play gbogbo ètò kù, ẹ já filẹ̀ bẹ́ẹ̀. Kókó tí mo fẹ́ kẹ́ gbọ́ lẹ ti gbọ́ yẹn gangan. Wọ́n ti gbẹ̀mí arákùnrin kan, ẹnìkan sì wà láyé. Sẹ́ríkì wọn ní ìlú yẹn, ó dẹ̀ fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó lọ odò, kó lọ sinmi, kó má jáde síta gbangba rárá. Ìdí nìyẹn tí a fẹ́ jáde, tí a fi ń pariwo sí àwọn ọlọ́pàá tí wọ́n bẹ ní ìlú yẹn wípé ọ̀rọ̀ yẹn ti dé gbogbo àgbáyé o. Ẹ gbọ́dọ̀ mú àwọn Fúlàní yìí, àwọn bòròró tí wọ́n pa àwọn ènìyàn yìí, ẹ gbọ́dọ̀ mú wọn jáde fún ọmọ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ share fídíò yẹn, jẹ́ ó go viral. Tí ẹ bá mọ àwọn ọlọ́pàá lórí social media, ẹ bá mi hashtag wọn, ẹ hashtag gómìnà ìlú Ọ̀yọ́, ẹ hashtag gbogbo ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá pátá. Àwa ń pariwo, à ń sọ fún yín wípé àwọn kìíní yìí ń ṣọṣẹ́ every day by day. Èyí tẹ́ mọ̀lẹ́ ń rì, ẹ máa ń lérò wípé a kàn máa ń jókòó sílé, a kàn ń irọ́, a dẹ̀ jáde. No, tá a bá rí information, a kì í jáde. Irú èmi tí mo wà nílé yìí, ó yẹ kí n wà ní ground yẹn ni, but wọ́n ní pé kí n jókòó, àwọn á máa fún mi ní information, and I will still go there because èmi máa ń fẹ́ kí lọ́ọ́ fún ojú tèmi, kí lọ́ọ́ fún níran, kí débẹ̀, kí confirm ẹ̀. Èmi ò bẹ̀rù kankan, mi kì í bẹ̀rù anything. Ẹ̀yin ọlọ́pàá tẹ́ ń bẹ nílùú Ìsòkú àbí Sòkú, a fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé ọ̀rọ̀ yìí ti dé etí gbọ́ wa, ó dẹ̀ ti wà lórí ẹ̀rọ alátagbà. We want this case to be treated normally. Wọn ò gbọ́dọ̀ pa wọ́n ẹni yìí, wọn ò gbọ́dọ̀ pa wọ́n gbé. Ẹja tún gbọ́ kínní.
Deselect. Play button.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bàbá tó lówó.
Bẹ́ẹ̀ ni.
So wọ́n pè mí pé à ń ní kọ́mpútà kan dà mọ́ ọdún náà, mo sẹ̀lẹ̀ sí WhatsApp yín. Wọ́n ní àwọn bòró wọ́n pa àwọn méjì kan ní àná. Àwọn méjì yẹn, Tógò ni wọ́n.
Ok sir.
Nígbà tó pa wọ́n, wọ́n ti bí wọ́n ti kú tán yẹn ni bọ̀ ẹnìkan kú tán yẹn.
Press biceps Isaac Yoruba Foundation. Music Box 100.
Lọ́lọ́ báyìí. Tó bọ̀ nígbà tó wá di àárọ̀ yìí, wọ́n ní wọ́n á padà rí machine ní tẹ̀sán Òjòǹgbòdú, bóyá àwọn lídà àwọn bòró yẹn ní padà gbé machine wá sí Òjòǹgbòdú. Àwọn ọlọ́pàá wá ní pé machine yẹn o, àwọn tí wọ́n gùn ún bí wọ́n ti dáa dúró, wọ́n bẹ́lẹ̀, wọ́n họ. Tó bọ̀ àwọn
Ṣe ti ń gbọ́? Ṣọ́rọ̀ yẹn ti ń yé yín dáadáa báyìí? Ṣó ti ń yé yín dáadáa? Àwọn ọlọ́pàá yẹn ń cover àwọn sẹ́ríkì yẹn, wọ́n ń cover àwọn bòròró yẹn. Àwọn bòròró yẹn ló gbé machine yẹn ló lọ gbé sí station. Ibi tẹ́nìyàn sí, Ọlọ́run wà ń bẹ̀. Mi ò sí bẹ̀.
But àwa mọ̀ wípé ilẹ̀ lè tàn ìmọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin ọlọ́pàá tẹ̀ ń bẹ nílùú Ìsòkú, àwa mọ̀ wípé ilẹ̀ lè tàn ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jáde, ẹ jẹ́ kí gbogbo àgbáńlá ayé mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ má gbàbọ̀dè fún ọmọ Yorùbá, ẹ má gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá. Ṣe fẹ́ ká kó àkúrun ni? Tó bá jẹ́ wípé ìkan lára àwọn ìran yín ni wọ́n pa, ìkan lára àwọn ẹbí yín ni wọ́n pa, ǹjẹ́ ẹ máa dákẹ́, ẹ máa mẹ́nu mọ́ nítorí tọ́rọ́ kọ́bọ̀ tí ẹ máa gbà lọ́wọ́ àwọn ẹni yìí? Àǹfààní wo gangan ni Fúlàní ṣe fún ilẹ̀ Yorùbá? Àǹfààní wo gangan ni ìran Fúlàní ṣe fún ìran Yorùbá? Ẹ ṣe títí ẹ kórìíra olótìtọ́, ẹ kì í fẹ́ ká sọ òtítọ́ ní ilẹ̀ yìí. Àwọn òde lè jáwọ́, kò síkú tó máa pàgbà tá ní bápo lórí ẹ̀ ń bẹ̀. Kí lẹ fẹ́ fi dẹrù bà wá? Kò sí ohun tó kàn mí. Yorùbá Nation tí mò ń jà fún, mo sáyẹn mí mi mọ́ ni. Gbogbo tí mo ní mo sáyẹn mọ́, mo sáyẹn mí mi mọ́ ni. Gbogbo ohun tá a bá ń dojú kọ kọ́ra máa gbé síta gbangba. I know what I'm facing in this struggle. Ẹ gbàgbé ẹ̀.
Àwọn àbá yẹn wọ́n sápè mí, wọn ò fẹ́ kí kíní yẹn kí ìyà jẹ àwọn gbogbo yẹn gbé. Wọ́n á bá wọn ò fẹ́ kí information yẹn pọ̀ máa jọ ń gbé pẹ̀lú àwọn òru yẹn pé à ń súnmọ́ra gan. Wọ́n wá pè mí pé àwọn tó jẹ́ àwọn media lókè wọn àbúlé àwọn náà ní media ní ọ̀rọ̀ tí a ní ìjà iná pé so láti jẹ́ pé ọ̀rọ̀ yẹn kẹ́ ẹ pín jáde. Wọ́n á ní àkátó béèrè mọ́ pé kọ́mọlé kan wọ́n wá ní ẹ̀ nídìí fídíò ẹ̀ jẹ́.
Bó ṣe jẹ́ nìyẹn, òun lẹ ti gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ìlú tó ti ṣẹlẹ̀ dáadáa. Ẹ jẹ́
Deselect. Play button. Deselected. Auto play button.
Ìlú Sọ̀kú gangan lọ́nà Ìsẹ́yìn, láàrin Sọ̀kú ni ọ̀nà yẹn ti yà lọ abúlé tá à ń pè ní Ọ̀ǹtọ́.
Ọ̀ǹtọ́.
So orí ilẹ̀ Sọ̀kú gangan níbi tí wọ́n ti pa ẹni yẹn.
Ṣe ti gbọ́? Gbogbo ẹ̀yin tẹ́ bá ń bẹ nílùú Ìsọ̀kú, òun lẹ ti gbọ́. Ẹ dìde. We must stop all this ní ilẹ̀ Yorùbá. Àwa ti pariwo síta gbangba. Àwọn kò sí ohun tó máa ṣe fáwa.
Deselect. Play button.
Kò sí ohun tó máa ṣe fún wa.
Ìlú Sọ̀kú gangan ni téèyàn bá ń lọ sí ọ̀nà abúlé tí wọ́n ń pè ní Ọ̀ǹtọ́. Ìlú Sọ̀kú lọ́nà abúlé Ọ̀ǹtọ́, láàrin Sọ̀kú gangan lè yóò ti yà sí abúlé Ọ̀ǹtọ́ yẹn. Ara orí ilẹ̀ Sọ̀kú gangan gangan ní ibi tí wọ́n pa ẹni yẹn sí lọ́nà Ọ̀ǹtọ́. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Torí ta bá ń sọ, ta bá ń pariwo, ẹlòmíà sọ wípé Fúlàní ti tán ní ilẹ̀ Yorùbá. Òun lẹ ti gbọ́ tí mo ti pè láti bẹ̀rẹ̀ yẹn. Ẹ̀yin tá bá ṣe ń wọlé, ẹ rí wáìnì ẹ̀kẹ́ lọ gbọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Fún ẹ̀yin ọlọ́pàá tí ẹ bá ń bẹ nílùú Ìsọ̀kú ní Ọ̀ǹtọ́, ẹ gbọ́dọ̀ fi ọ̀rọ̀ yìí kẹ́ fi ṣe gbòólé o, torí ó ti dé etí ìgbọ́ wa, ó dẹ̀ ti wà ní gbogbo àgbáyé báyìí. Ẹ wojú mi dáadáa, mi bẹ̀rù o, mo máa ń dúró ti ogun tán ni. Mọ̀jàmọ̀sálẹ̀ mi, akíkanjú dẹ̀ ni mí, akíkanjú ni mí, mi ò bẹ̀rù kankan. Ẹ̀yin èèyàn mi, ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó go viral. Ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó go viral. Ẹ hashtag gómìnà ìlú Ọ̀yọ́, ẹ hashtag ọ̀gá ọlọ́pàá ìlú Ọ̀yọ́, ẹ hashtag wọn, torí wípé bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn ní ilẹ̀ yìí kò dùn mọ́ wa nínú. Ara àwọn ìdí táwa fi jáde rèé, tàbí sọ wípé a gbọ́dọ̀ jà fún ìjà òmìnira ti ilẹ̀ Yorùbá. Ṣebí ìkan ló ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ nígbà lọ́jọ́ o, ní side ibi tẹ́mi ń gbé. Àwọn students, àwọn Fúlàní lọ attack wọn, tí wọ́n dẹ̀ gba fóònù lọ́wọ́ wọn. Ọlọ́run ló ní kó má rape àwọn ènìyàn mi, àwọn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ̀. Mélòó la fẹ́ sọ? Tá a bá sọ, ẹ máa sọ wípé à ń parọ́ ni. Ṣùgbọ́n torí pé eléyìí lójú ẹ̀ ni mo fi gbé wá síta gbangba. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bó bá tún ṣe ń lọ, màá tún máa fi tó yín létí. Ìmọ́lẹ̀ Yorùbá lórúkọ mi. Ẹ ṣeun gidi gan. Ẹ bá share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá share. Ẹ ṣeun.